Ṣe rí àwa tá a wà lórí social media, abánidá ni wá, tá a kì í bá ní débẹ̀.
Hmm. Abánidá tí ìbáni débẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá sì tún bá ní débẹ̀ nǹkan, á ní bá ní tán.
Hmm.
Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n débẹ̀ tó jẹ́ pé ìfihàn àbùkù ni wọ́n hàn.
Hmm.
Ìfihàn àbùkù.
Nírú ibẹ̀ yẹn ńjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé ìfihàn àbùkù ni wọ́n fi ní Ọlọ́run fi Ọọ̀ni hàn?
Rárá o.
Báwọn èèyàn ò bá fìyàn hàn, tọ́lọ́run bá fìyàn hàn.
Hmm. Hmm.
Ẹ mọ̀ pé kò sí nǹkan tó tún kù mọ́ ní pé tọ́lọ́run wá fìyàn hàn, kò sí nǹkan tó tún kù bẹ́ẹ̀ mọ́.
Hmm. Téèyàn ò bá fìyàn hàn, ṣùgbọ́n tọ́lọ́run wá fìyàn hàn.
He's a man of peace.
Hmm. Ó ń wá làáfíà.
Yes.
Ìyẹn ló máa jẹ́ kí n ibi tẹ́ ẹ bá dé.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo mà kí yín o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí. Lónìí, ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, èdè àti àṣà wa kò gbọdọ̀ parẹ́. A sì gbọ́dọ̀ máa kọ́wọ́ tì lẹ́yìn ni bí gbẹkẹ ṣe ń fọwọ́ rọlé. Ẹ kú kàlẹ̀. Ní dédé àsìkò yìí, mo ní Olóyè Yunus Odùṣínà tí wọ́n jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Bákan náà, àgbàlagbà ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n tí wọ́n ń kọ́wọ́ ti Yorùbá lẹ́yìn pé sẹ́ẹ̀ àfi kí Yorùbá ó gòkè àgbà. Mo kí yín o, bàbá olóyè.
So, a kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun.
A dẹ̀ kí gbogbo olólùfẹ́ Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV jákèjádò gbogbo àgbáńlá ayé wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí ìkànnì yìí, Olódùmarè á nífẹ̀ẹ́ yín náà ju bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa lọ.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
A kú kó lè dà
Ilé tí gbogbo wa ń bá kiri ọ̀dà. Ẹ ṣeun, ẹ ṣeun. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn Yorùbá, ó kẹnú, ó sì fẹ̀jú kẹ̀kẹ́. Tá a bá ní á mẹ́nu lé, a ní lè parí ẹ̀ lónìí. Ṣùgbọ́n màá fẹ́ ká kàn sọ àwọn ọ̀rọ̀ kan, màá fẹ́ béèrè àwọn ìbéèrè kan tó ní nǹkan ṣe pẹ̀lú ìtàn Yorùbá fẹ́rẹ́fẹ́. Ìlú Ilé-Ifẹ̀, gbogbo wa la gbà tá a sì ń sọ pé orírun ilẹ̀ wa ni. Ifẹ̀ Oòdáyé. Àwọn míì a tiẹ̀ máa ń fi kọrin, Ifẹ̀ òòyè ẹ jí gìrì, ẹ jí gìrì kẹ́ ẹ gbé Ifẹ̀ ga, olórí ayé Ifẹ̀ òòyè. Tọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Ilé-Ifẹ̀, kò sí ni, wọ́n ní adé orí la fi mọba. Ọba aládé ó wà nílùú Ilé-Ifẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ìtàn tó rọ̀ mọ́ ìpìlẹ̀ ipò yẹn gan nílùú Ilé-Ifẹ̀?
Ẹ ṣé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọba Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, gẹ́gẹ́ bí àwọn àṣàyàn ọ̀rọ̀ eléyìí tí ẹ ti kọ́kọ́ fi ṣáájú wípé ilẹ̀ Ifẹ̀ òòyè, Ifẹ̀ Oòdáyé, níbi ojúmọ́ tí mọ́ wálé ayé.
Bẹ́ẹ̀ni,
Ìgbàgbọ́ wa nínú àṣàyàn ọ̀rọ̀ yẹn náà ni pé Ilé-Ifẹ̀ náà ni ibi tí ilé ayé ti ṣẹ̀.
nínú ìgbàgbọ́ Yorùbá.
Nìyẹn.
Tá a bá wá wò ó lọ, tá a bá wò ó bọ̀, á rí wípé tá a bá jẹ́ bẹ́ẹ̀ la bá ní ìgbàgbọ́ sí, á jẹ́ pé ọba àkọ́kọ́ lórílẹ̀-èdè Yorùbá àbí lórílẹ̀-èdè ayé gan la lè fẹ́ pè yẹn. Tó bá jẹ́ bí ìgbàgbọ́ wa bá rọ̀ mọ́ nǹkan tí à ń sọ nípa ẹ̀ yìí, á jẹ́ pé ọba àkọ́kọ́, aláṣẹ àkọ́kọ́, á jẹ́ pé orílẹ̀ Ifẹ̀ náà ni ó ti wá náà nìyẹn. So nínú ìtẹ̀síwájú náà ni nínú ìtàn Yorùbá tí a ti rí pé Odùduwà náà ni à ń bẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀, á ní àrólé Oòduà náà ni a máa ń pe àwọn Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni. Àrólé Oòduà.
So a rí i pé Oòduà yẹn tí à ń pè ní baba ńlá àwa Yorùbá, pé òun ló máa jẹ́, ló jẹ́ gẹ́gẹ́ bí aláṣẹ ní orílẹ̀ Ifẹ̀ nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Ọọ̀ni tó bá dẹ̀ wá jẹ lẹ́yìn tí Oòduà ti gbéṣẹ̀, àrólé Oòduà náà ni à ń pè wọ́n.
Ni à ń pè wọ́n. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So nínú àwọn ìtàn àtẹnudẹ́nu eléyìí tí a fi tá a so mọ́ ọ̀rọ̀ nípa Yorùbá, a rí wípé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè yẹn, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, nínú ìgbàgbọ́ wa ni pé òun ni olórí gbogbo ọba.
Olórí gbogbo ọba.
Gbogbo ọba, mi ò kàn lè tẹ̀ sọ pé nílẹ̀ Oòduà nìkan. Àmọ́ tá a bá tẹ̀ síwájú náà nínú àwọn ìtàn oríṣiríṣi míì, a tún rí wípé àwọn orílẹ̀-èdè míì bíi pé ó ti tún wà. Àmọ́ nínú èyí tó jẹ́ tọ̀dọ̀ Yorùbá o, Ifẹ̀ òòyẹ̀, Ifẹ̀ òòdáyé, níbi tójúmọ́ ti mọ́ wálé ayé.
Ti mọ wálé ayé.
Tọ̀dọ̀ tiwa ni ká dúró lé lórí.
Ó dà, mo ní àkíyèsí kan, mi mọ̀ bóyá àwọn èèyàn ti ṣàkíyèsí kinní yẹn rí. Tẹ́ ẹ̀ bá ti ṣàkíyèsí rí, Ọọ̀ni Ilé Ifẹ̀, mi ò tí ì rí kí wọ́n mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí. Kò sì sí, wọ́n ní adé orí la fi ń mọba. Ìrùkẹ̀rẹ̀ náà wà lára tá a fi ń mọba, ọba aládé ńlẹ̀ Yorùbá. Kódà gan, àwọn ìjòyè náà ní tiwọn náà sọ pé adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ la fi ń mọ̀jòyè. Tọ̀ àárín yẹn, kí lẹ rò pó fà á? Ọọ̀ni Ilé Ifẹ̀ kò sí ní ọ̀pá kan báyìí ni wọ́n máa ń mú dání, wọ́n á mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ rí.
Ẹ ṣé. Ọ̀pá àṣẹ, ẹ rí i pé òun ni àwọn Ọọ̀ni ni wọ́n máa ń sábà Mú dání.
Mú dání.
Kí la pè é? Ọ̀pá àṣẹ.
Ọ̀pá àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ àpọ́nlé ni fún ọba, àpọ́nlé. Ohun tó ń jẹ́ ọba gangan, ọ̀pá yẹn, ọ̀pá àṣẹ àtadé ni ọba.
Yẹn. So,
Ṣẹ rí ìrùkẹ̀rẹ̀ yẹn, àpọ́nlé ọba ni.
Ìyẹn máa jẹ́ kí n béèrè ìbéèrè kan bí ẹ dé yìí. Àwọn kan ní àbóhùn ló fà á tí wọ́n máa ń fi nawọ́ sí Ọọ̀ni, tọ́ọ̀ni náà máa ń nawọ́ sí àwọn èèyàn tó máa ń bọra wọn lọ́wọ́.
Mò ń bọ̀.
Wípé ká ní ìrùkẹ̀rẹ̀ wà ní ọbẹ̀ ọwọ́ ọ̀tún tí ọ̀pá wà lọ́wọ́ òsì, ta ni ó sọ pé òun fẹ́ bọ Ọọ̀ni lọ́wọ́?
Màá ṣàlàyé ẹ̀ bí mo ṣe rọra mú un bọ̀ yẹn. Ṣé rí kí ló bí ìrùkẹ̀rẹ̀ ní ká kọ́kọ́ mọ̀. Ìrùkẹ̀rẹ̀, àwọn wo ló ń lò ó? Lẹ́yìn ìgbà wáṣẹ̀, àwọn wo ló ń lò ìrùkẹ̀rẹ̀?
Ṣé kìí ṣọba ni?
Àwọn onífá náà ní ń lò ìrùkẹ̀rẹ̀. Ní tẹ́ bá wo ìtàn tó rọ̀ mọ́ Ifẹ̀, Ifẹ̀ kó àṣà, ẹ̀sìn, ìṣe àwa Yorùbá, Ifẹ̀ ó kó dání.
Ná kó dání.
Tá bá wá tẹ̀síwájú nínú ìbéèrè eléyìí tí ẹ béèrè yẹn, a rí wípé ọ̀rọ̀ ìrùkẹ̀rẹ̀, ọ̀dọ̀ àwọn babaláwo náà ni ìrùkẹ̀rẹ̀ ti ṣẹ̀. Ọ̀pá àṣẹ náà ni ti ọba aládé. Nígbà tí àwọn á rí i pé ọ̀pá ìrùkẹ̀rẹ̀ yìí ó ń buyì kún àwọn Babaláwo yìí náà ni àwọn ọba náà ni wọ́n wò pé bí ọba náà bá ń lo ìrùkẹ̀rẹ̀, á tún bu iyì kún ọba.
Làwọn babaláwo.
Náà ni àwọn ọba fi ń lo ìrùkẹ̀rẹ̀ white. Nígbà yẹn rí, ẹ máa wo nínú àṣàyàn èdè ọ̀rọ̀ kan tí Yorùbá ó ní ó yẹ mí awo wọn lóde ẹ̀rín òpéyín ẹ̀rín ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ awo wọn lóde mi Ìjẹ̀ṣà adífá fọ́rúnmìlà bàbá ń lọ sájò mi ò ní tẹ́ wọ́n láwọn á gbé wọn kì í tẹ́ ní maró àlùkò wọn kì í tẹ́ ní màkòsùn odídẹrẹ́ wọn kì í tẹ́ láwùjọ kó ọ̀rọ̀ mi dòsùn ọ̀rọ̀ mi dàdí maró òun pawọ́ maró òun para adíá fúnrú ẹṣin nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé.
Ṣẹ̀ṣẹ̀ àwọn lóde mi Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni. Tẹ́ bẹ́ẹ̀ ni. Tẹ́ni bẹ́ẹ̀ ni. Wọn kì í tẹ́ ní màkòsùn. Wọn kì í tẹ́ ní kó bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ mi dàdí máa rómú para. Bẹ́ẹ̀ ni.
Ó ní mo dàgbéjó mo dàgbéyẹ̀wò àgbéyẹ̀wò ńlá àgbérù ẹṣin.
Jó mo gbàgbé yẹ̀wò, mo yẹ̀wò làá gbérù ẹṣin. Mo rántí.
Àwọn òru ẹṣin yẹn ni wọ́n fi ń ṣe ìrùkẹ̀rẹ̀ tó máa máa dán yọ̀yọ̀yọ̀. Ìrù ẹṣin white náà ni wọ́n ń gbé lọ́wọ́ ńgbà náà táwọn ọba ń lò. Ńgbà ọ̀làjú dé náà ni wọ́n bẹ̀rẹ̀ sí modernize ẹ̀ sí àwọn irú tí wọ́n ń lò nísìnyí tó jẹ́ kúkúkú yẹn. Tó ti yé, àwọn babaláwo wá bẹ̀rẹ̀ sí í lo ìrùkẹ̀rẹ̀ kékeré tó jẹ́ ìrù àwọn ẹranko kéékèèké ni wọ́n fi ń ṣe ní àwọn babaláwo wá ń lò. Ẹ rí i pé ìrùkẹ̀rẹ̀ babaláwo kò ní ṣẹ́kílẹ̀ báyìí lọ láti lè fi iyì tó pọ̀ fún ọba òun ni. Ẹ wá béèrè ìbéèrè kan pé wọ́n ń bọ ọba ní ọwọ́.
Ọwọ́ bẹ́ẹ̀ ni.
Màá tún fi àṣàyàn ọ̀rọ̀ kan màá tún fi kún.
Kó má jẹ́ pé ẹ mọ̀ pé nígbà ọwọ́ kejì ò bá ṣiṣẹ́ tó jẹ́ pé ọwọ́ kan ló mú ọ̀pá dání.
Gbogbo ẹni tó bá tí ọba bá nawọ́ sí, wọ́n ní mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo kúnlẹ̀, mo pàgùn ọmọ, mo bá búrúburú níwájú ajúnilọ.
Bẹ́ẹ̀ ni. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mo pàgúnwọ́ mọ́, mo bá búrúburú níwájú ajúnilọ.
Ṣé ńgbà ọba nawọ́ sí ẹ, tíwọ náà sì fẹ́ fún ọba ní àpọ́nlé tó yẹ, ṣó yẹ kó nawọ́ sọ́ba?
Ìwọ náà wá nawọ́ padà.
Rárá, wàá kúnlẹ̀, wàá pàgùn ọmọ yẹn, wàá bá búrúburú níwájú ọba ni.
Even àgbàlagbà gan, irú àwọn ọmọdé alágbàlagbà máa nawọ́ sí. Ah.
Ẹ wo bẹ́yìn bá wá sí ọ̀dọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ ibi náà lẹ ti ń ṣe tí a rí tá a rí, kì í ṣe pé bóyá nítorí pé arójú yín kọ́. Bí a bá nawọ́ sí yín, ẹ dọ̀bálẹ̀, ẹ ti dọ̀bálẹ̀, kì í ṣe pé ẹ fi tàbùkù wá. Nítorí nígbà tí àwọn ẹlòmíì bá máa gbé nínú, pàápàá jùlọ àwọn oní social media ayé ìsìn, tí ọba bá nawọ́ sẹ́nìkan tí ẹni yẹn tètè lọlẹ̀, wọ́n á ní ó snob ọba. Wọ́n á sọ di nǹkan míì mọ́ ọba yẹn lọ́wọ́. Wọ́n á ní nínú òkè níbi òkè báyìí, ẹnìkan ó snob ọba. Whereas ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, wàá kúnlẹ̀, wàá pàgbó ọmọ, wàá bá búrúburú níwájú ajúnilọ ni. O ò lẹ́tọ̀ọ́ àti nawọ́ sí ọba. Tọba nawọ́ sí ẹ̀yìn, má nawọ́ sí. Ìrùkẹ̀rẹ̀ yẹn ó wá tún wá mú kí ẹni tó bá fẹ́ rí ọba fín náà kó má lè rí ọba fín.
Ìyẹn ìrùkẹ̀rẹ̀.
Nígbà tí ọ̀pá àṣẹ bá wà bẹ́ẹ̀, tí ìrùkẹ̀rẹ̀ wà báyìí, ṣé ìwọ náà tó wá ní àyákù ẹ wá fẹ́ nawọ́ sọ́ba, ọwọ́ wo ló fẹ́ nà sí?
Nínú sọba.
Ọwọ́ wo lọba náà tiẹ̀ fẹ́ fi gba ọwọ́ ẹ̀?
Wọ́n sọ̀rọ̀ kẹ̀rẹ̀ nù ni.
Ṣé kó sọ ìrùkẹ̀rẹ̀ lẹ̀ ni? Ṣé rí Yorùbá agbọ́n o.
Ah!
Nítorí ẹlòmíì tí yóò fẹ́ ní òun fẹ́ rí ọba fín. Náà ńgbà ọba ti gbé ọ̀pá àṣẹ níbi tó sì mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ń bí báyìí, ọwọ́ wo ló wá fẹ́ nà sí ẹ? Tó bá nawọ́ sí, á kàn tiẹ̀ máa wù ẹ́ náà ni. Á mú ìrùkẹ̀rẹ̀, á fi kí ẹ. So ọba á kàn mú ìrùkẹ̀rẹ̀ báyìí, á fi kí ẹ.
Ṣé irú títí ọ̀dọ̀ Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ táwọn yìí lo ìrùkẹ̀rẹ̀ báyìí, ṣé tẹ́ wá ń sọ báyìí ni pé àwọn náà kí wọ́n lọ máa lò ní àbí báwo? Àárín yẹn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan láàrin yẹn. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo máa nífẹ̀ẹ́ wọn púpọ̀ o. Mo nífẹ̀ẹ́ wọn gan-an. Kí nìdí?
Kí nìdí?
Wọ́n jẹ́ ọba tí wọ́n máa ń fẹ́ àlàáfíà ní gbogbo ìgbà.
Àlàáfíà.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo ìgbà máa ń fẹ́ àlàáfíà. Ibikíbi tó wù kí wọ́n wà, bó ti wù kí ọ̀rọ̀ ìkùnsínú kan fẹ́ wà ńbẹ̀, bó ti wù kó rí, ẹ lè rí kọ́ba yẹn gbé sójú.
Kí èwo lẹ ti rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Àìmọye irú ẹ̀.
Ẹ sọ kan tàbí méjì.
Ẹ wo ìgbà tí ọba Ọọ̀ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, tí bàbá wa tí wọ́n gbéṣẹ̀ ní Ọ̀yọ́ tí wọ́n ṣì wà lórí.
Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ àbí?
Ẹ mọ̀ pé Ọọ̀ni, nítorí àwọn ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ láàárín ọ̀rọ̀ lọ́balọ́ba Ọọ̀ni o àti Aláàfin.
Síjú Ọọ̀ni tó wàjà Síjú Adé.
Ẹ mọ̀ pé ọba yìí ó gbéra lọ sọ́dọ̀ bàbá. Wọ́n lọ reconcile pẹ̀lú bàbá pé rárá o, gbogbo ètò ti wà yẹn, ẹ jẹ́ ká fagilé. Inú bàbá gan dùn nígbà náà. A dẹ̀ rí àwọn relationship tó ti bẹ̀rẹ̀ sí wà. Ọọ̀ni yìí náà tún gbéra lọ sọ́dọ̀ àwọn ọba míì náà tá a mọ̀ bẹ́ẹ̀ láti lè wá peace. Ṣebí olórí lọ́balọ́ba ni. Kódà bí bàbá wa Tinubu wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè, tí wọ́n bá fẹ́ address Ọọ̀ni, ó ní bọ́n ṣe ń address Ọọ̀ni ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pẹ̀lú respect ni bàbá wa náà máa fi ń respect wọn.
Wọ́n tiẹ̀ máa ń pè wọ́n, wọ́n máa ń ní alága àti olórí aládé ni wọ́n máa fi pè wọ́n.
So ṣe rí àárín yẹn ni mo fẹ́ kí a ṣàkíyèsí. Ká má fi wò wípé nítorí pé kábíyèsí Ọọ̀ni wọn mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ náà ni àwọn èèyàn kan fi ń nawọ́ sí wọn àbí táwọn náà fi ń nawọ́ sí ẹni tó ń fẹ́ peace, ó mọ irú ipò tó wà.
Náwó. Ṣé ìyẹn wá fi hàn wípé Ọọ̀ni nírẹ̀lẹ̀ ni àbí báwo?
Gbogbo ẹni tó bá wà ní ipò yẹn tí ó di yé nísìn, àkìtàn ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń fẹ́ ṣe rí ipò yẹn, ipò téèyàn gbọ́dọ̀ jẹranú pátápátá ni. Nítorí láti lè wọ́n ní orí gbígbẹ àti tútù ó ṣòro kó jọ. Má rorò, má rorò, èèyàn tó bá rorò ike èèyàn jọ, má rorò. Téèyàn bá wà ní ipò àṣẹ, èèyàn ò gbọ́dọ̀ rorò. Nítorí ipò yẹn, a ti mọ̀ pé ipò alágbára ni. Téèyàn bá tún wá jẹ́ ẹni tó rorò, àwọn èèyàn wo ló fẹ́ rí kó jọ? Kí lè rí èèyàn kó jọ? Ìdí nìyẹn tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ bàbá yẹn dáadáa. Dáadáa ni o. Ẹ wọ̀rọ̀ láàárín Oníwòó àti ṣebí bàbá yìí tún gbéra ó lọ sí Ìwó tó lọ bẹ̀ tí Oníwòó tó ṣe pẹ̀lú òkè. Tó bá jẹ́ pé àwọn ń wò wípé ipò táwọn wà, àwọn èèyàn ń sọ̀rọ̀ ni wọ́n pé kí ló dé wọ́n gbéra wọn lọ síbẹ̀, kí ni wọ́n lọ ṣe ńbẹ̀. He's a man of peace.
Ó ń wá làáfíà.
Yes.
Ìyẹn ló máa jẹ́ kí n ibi tẹ́ ẹ bá dé yìí, ó máa jẹ́ kí n lọ sínú ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lásìkò yìí nípa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ. Lọ́jọ́ tí wọ́n ń fi wọ́n jẹ, tí gbogbo àwọn ọba aládé, àwọn èèyàn ọ̀tọ̀kùlúùlú tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọ̀wọ́adé tí wọ́n sọ gẹ́gẹ́ bí address, ọ̀rọ̀ tán fi báwọn èèyàn, ọ̀rọ̀ tán báwọn èèyàn sọ níbẹ̀. Wọ́n nígbà tí wọ́n address èèyàn, wọ́n nígbà tí wọ́n dórí àwọn ọba aládé tí wọ́n fẹ́ kí wọn, wọ́n ní kò sí gbólóhùn ọ̀rọ̀ kan láti dárúkọ Ọọ̀ni Ilé-Ifẹ̀ níbẹ̀. Awíkonko ṣàlàyé, wọ́n ní wọn ò tiẹ̀ sọ ní bóyá ẹ mọ̀ kéèyàn kíyàn pé ẹ káàbọ̀ síbí o, kán kàn dárúkọ nínú speech wọn. Wọ́n léléyìí sì jẹ́ ó fi àmì hàn wípé nǹkan kan wà ńbẹ̀ ló bírú ìwà bẹ́ẹ̀. Wọ́n ní kódà MC gan kò kí Ọọ̀ni rẹpẹtẹ, ó kàn dárúkọ wọn ṣókí ṣógán bí ìgbà tí èèyàn kan lásán kàn wá síbi ibẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ta ni ká bú, ta ni ká yìn?
Ẹ ṣé. Báwọn èèyàn ò bá fìyàn hàn, tọ́lọ́run bá fìyàn hàn. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó tún kù mọ́ ní pé tọ́lọ́run wá fìyàn hàn, kò sí nǹkan tó tún kù bẹ́ẹ̀ mọ́.
Téèyàn ò bá fìyàn hàn, ṣùgbọ́n tọ́lọ́run wá fìyàn hàn.
Nígbà tí Ọọ̀ni máa wọ ibẹ̀ yẹn, máa wọ ìlú Ọ̀yọ́, àwọn èèyàn mọ̀ pé ọba dé.
Àwọn èèyàn mọ̀ pé ọba dé.
Wọ́n mọ̀ pé ọba dé.
Tó kí ló tún kù ńbẹ̀? Kò sí ẹni tó wà ńbẹ̀. Kódà ẹranko ìlú Ọ̀yọ́, adìyẹ ìlú Ọ̀yọ́, wọ́n mọ̀ pé ọba dé. Nígbà tí kábíyèsí wọbẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, nígbà tó wọbẹ̀, wọ́n mọ̀ pé ọba dé. Bẹ́nìkan bá tiẹ̀ sọ pé òun tó fẹ́ ṣe bákan, kò jọra wọn. Bẹ́ẹ̀ ni.
Kò jọra wọn.
Kò jọra wọn. Tẹ́ bá wò ó, kò jọra wọn rárá àtọ. A rí gbogbo nǹkan tí wọ́n ń pè ní àṣà, ìṣe Yorùbá, ẹ̀sìn. A rí gbogbo ẹ̀ nígbà tí ọba dé, tí Ọọ̀ni wọ ìlú Ọ̀yọ́, a rí gbogbo ẹ̀. Gbogbo ẹni tó bá wo fọ́nrán yẹn káàkiri gbogbo àgbáńlá ayé, wọ́n mọ̀ pé Ọọ̀ni wà ńbẹ̀. Ṣọ́lọ́run ò ti fi Ọọ̀ni hàn.
Ọ̀ọ̀ni hàn.
So tá a bá bẹ̀rẹ̀ sí wá ń sọ nísìnyí pé wọ́n kà wọ́n kún, wọ́n sọ̀rọ̀ wọn, wọ́n wípé bákan, gbogbo yẹn, ṣé ń gbọ́rọ̀ mi yé, kò tó nǹkan tọ́lọ́run ti ṣe.
Kò tó ń tọ́lọ́run ti ṣe.
Kò tó lójú ìwòye tèmi o. Ẹ lè kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ọ́ nísìnyí. Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n débẹ̀ tó jẹ́ pé ìfihàn àbùkù ni wọ́n hàn. Ìfihàn àbùkù.
Nírú ibẹ̀ yẹn ńjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé ìfihàn àbùkù ni wọ́n fi ní Ọlọ́run fi Ọọ̀ni hàn?
Rárá o.
Aláwọn tí ó jẹ́ ìfihàn àbùkù ni wọ́n fi hàn lọ́lọ́run fi hàn bẹ́ẹ̀.
Kódà àti wọlé gan kọ́kọ́ dogun.
So kí wá ní nǹkan tá a fẹ́ máa sọ? Nǹkan tẹ́mi kan lè nítorí ṣe rí àwa tá a wà lórí social media, abánidá ni wá, tá a kì í bá ní débẹ̀.
Abánidá tí ìbáni débẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá sì tún bá ní débẹ̀ nǹkan, á ní bá ní tán.
Ọ̀rọ̀ yẹn ó kí o.
Ọ̀pọ̀lọpọ̀ wa ni ó jẹ́ pé a kì í máa wo sàkún ọ̀rọ̀, kí ni nǹkan tí ó yẹ kó wà, kí ni nǹkan tá a need gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn.
Tàbí kí ló lè fà á?
Gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn, kí ni nǹkan tí ó yẹ kí a ká ní? Ìfẹ́ náà ló yẹ ká ní gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn. We have limited time to spend on earth.
Ìgbà díẹ̀ la ní lórí ayé yìí, lórí ilẹ̀ ayé yìí.
Kí wá ní problem wa? So that's why tó jẹ́ pé bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ Aláàfin ti Ọ̀yọ́ yìí, èmi kàn máa gbà wọ́n níyànjú torí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a kì í máa ń rí mí Àìrí mi lẹ́sẹ̀
Àìpàṣẹ fọ́ba. Àgbà.
ọmọ wa ká pè lẹ́rẹ̀.
Àìrí mi lẹ́sìn ọmọ wa ká pè lẹ́rẹ̀.
Ká pè lẹ́rẹ̀. Ṣe rí ọba aládé, ṣe ń gbọ́, wọ́n máa ń ṣe mistake o, àmọ́ wọ́n máa ń listen sí mistake tí wọ́n bá ṣe. Èèyàn náà ni wọ́n, ṣebí orí àpèrè la fi wọ́n sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ ronú bí èèyàn náà ni. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ìdí tí mo fi sọ pé inú mi máa ń dùn pé a jẹ́ ẹ̀yà Yorùbá, mo jẹ́ ẹ̀yà Yorùbá nìyẹn. A máa ń sábà listen. Ṣe rí kábíyèsí á ṣe báyìí, gbogbo ọ̀rọ̀ tí A bá sọ, tí B bá sọ, tí C bá sọ, wọ́n máa mú. Èyí tó bá concern wọn, wọ́n rí i pé àwọn ti ṣe bí mistake níbí báyìí, kábíyèsí máa ń correct ẹ̀ ní o with system, systematically wọ́n á rọra correct ẹ̀.
Pẹ̀lú ọgbọ́n.
So àwa ní tìtorí wípé wọ́n ti wà lórí àpèrè ká má lè sọ àwọn nǹkan tá a bá rí pé kùdẹ̀kùdẹ̀ díẹ̀díẹ̀ sórí eyín sìn, nítorí kí ìfẹ́ lè wà, kó sì lè jọba. So irú àwọn àárín yẹn sìn tí àwọn èèyàn sọ pé wọn kí wọn wọn ṣe gbá, ṣé mo pé àwọn kan ló máa draft kìíní yẹn.
Fáwọn kan ló máa kọ lẹ́tà yẹn, náà máa kọ speech yẹn.
Wọ́n máa ní wọ́n máa ní personal secretary tó máa draft gbogbo nǹkan tí wọ́n lè ráyè gbogbo yẹn fúnra wọn rárá.
Press kìíní tàbí secretary.
Nǹkan wọn bá tẹ̀ kọ sínú ìwé, ṣé àwọn pé òun ni wọ́n máa kà á, nítorí ó ti ní time.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ló ti ní time ń bẹ̀ o. Mi lè sọ nítorí pé èmi ni mò ń ṣe nǹkan wípé màá abuse time, rárá o.
Gbogbo nǹkan ti ní time.
Ó ti ní time. So gbogbo nǹkan tí wọ́n kọ síbẹ̀ náà máa kà. Ìyẹn kọ́ ni ẹ ká sọ pé torí pé wọ́n ti kà wọ́n dídì create time fún Ọọ̀ni láti máa yìn. Ẹ má sọ pé ìyẹn ni ọ̀tá wà, ọ̀tá ò sí o.
Ṣùgbọ́n àwọn ẹ má bínú, àwọn tó kọ́ ńkọ́?
Bó bá jẹ́ pé ẹni sùúrù ká pé bá ṣe ṣe tán bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ọọ̀ni àti Aláàfin ni wọ́n wọnú yàrá tí wọ́n lọ jẹ dínà, tí wọ́n lọ igi nǹkan ṣáwárí yẹn?
Aláàfin.
No, ṣáàrí yẹn bẹ̀tì tá a rí yẹn là máa capitalize lórí, là máa sọ gbá, là máa ṣàwọn là but irú nǹkan tí wọ́n kọ yẹn, lóòótọ́ wọ́n lè má ráyè láti wò.
Ẹ má bínú o. Ṣùgbọ́n ẹni tó kọ́ gangan tó kọ́, ṣé ẹni yẹn ò rántí Ọọ̀ni rárá ni àbí bò? Torí mo lérò pé tá bá tiẹ̀ kọ́kọ́ ń dárúkọ ọba nílẹ̀ Yorùbá yìí, béèyàn bá sọ pé òun ò mọ ọba gan, pé kò tá máa dá orúkọ ọba, ẹni àkọ́kọ́ téèyàn ó kọ́kọ́ rántí, Ọọ̀ni Ilé-Ifẹ̀ jẹ́ kan.
Tí n bá jẹ́ secretary yín, tí ẹ̀yin àti ẹnìkan tẹ́ jọ wà ní ipò kan, ẹ̀yin lẹ ń sanwó fún mi, secretary yín ni mí. Ẹni tí n bá fẹ́ kọ nǹkan kan, tèmi ní kọ̀rọ̀ tí ó jẹ́ ẹ̀yin ni ó pọ̀nlé jù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé rí àárín yẹn, tá a bá fẹ́ correct ẹ̀, ẹ má jẹ́ ká máa wò wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń sọ lórí social media la fi correct ẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní bí wọ́n ṣe ṣe tán bẹ̀ yẹn, tá ń mọ̀ bóyá Ọọ̀ni àti Aláàfin, bóyá wọ́n ti wọ inú yàrá kan tí wọ́n ti lọ bára wọn rẹ́rìn-ín o.
A gbà bẹ́ẹ̀ o. Ẹ má ṣì mí gbọ́. A gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé bíi pé kí wọ́n má lè dárúkọ pé níkàlẹ̀ yín àwọn tó wà níkàlẹ̀ níjọ́ yẹn, bí àwọn àlejò tó wà níkàlẹ̀, wọ́n mà dárúkọ emir. Sẹ́míà ju Ọọ̀ni lọ ni?
Láíláí,
Ẹ jẹ́ àti àárín yẹn wò ó.
ẹ ní sùúrù.
Kí lẹni tó kọ́ ń wò?
Ṣé rí, àgbà ajá kì í báwọ́ jẹun.
Òwe ni.
A máa kì í báwọ́ jẹun, a máa jẹ́ létetí díẹ̀díẹ̀.
Àgbà ajá àwọ̀ jẹ́. Ìmọ̀ kó máa yé gbogbo àwọn onílàákàyè ní ìgboro ayé.
Ṣó ti yé yín sìn? Táwa náà bá bẹ̀rẹ̀ sí í wò lọ bẹ̀ yẹn àti pẹ̀lú ọ̀bọ̀jáwùrà, nǹkan tá à ń fẹ́ fúnlẹ̀ Oòduà, àwa náà a ti ń fẹ́ yapa pẹ̀lú ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, Emir kò ju Ọọ̀ni lọ. Nígbà tí Emir débẹ̀, èmi ò rí.
Ẹ rí.
Mi ì rí nínú kinní yẹn. Òótọ́ mọ̀ṣá ńgbà tí Ọọ̀ni dé, ńgbà tí Ọọ̀ni dé mo rí o.
Gbogbo ẹ gbé kámẹ́rà lọ, gbé kámẹ́rà bọ̀.
Ṣẹ́yìn ò rí Ọọ̀ni ni?
Àá, ta ló lóun ò rí?
Ṣé ẹ rí Emir ńgbà òde? Ẹ wò ó bẹ̀, ṣé ẹ rí ńgbà òde? Bẹ̀tẹ̀ ẹ rí Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi rí i, mi ì rí Emir. Àfìgbà wọn sọ, àwọn tá a rí ni wọ́n pè ní orí kinní yẹn tí wọ́n sọ yẹn. Àwọn tá a rí, tọ́lọ́hun ò fi wọ́n hàn.
Táàrí. So àwọn tọ́lọ̀ ti fi hàn.
Kò nídìí kí wọ́n tún wá máa pè wọ́n.
Kó máa yé gbogbo ọlọ́gbọ́n ọmọ Yorùbá.
Àwọn tá a rí ni wọ́n kọ sínú ìwé. Bẹ̀tẹ̀ àwọn tọ́lọ́hun fi hàn wá, tí wọ́n fi hàn gbogbo ayé, á rí wọn, wọn ò ní ìdí polongo mọ́.
Ó dáa, ó dáa.
So that's all.
Láàárín yẹn, kéṣù má bàa máa tọwọ́ bọ nǹkan kan láti fẹ́ lójú. Torí mo rí pé ẹ̀ ń lo ọgbọ́n àgbà tó sì ń jẹ́ onílàákàyè nìkan ló máa ní àwọn òye kan láàárín yẹn. Kí ni ẹ rò pé ó yẹ kí Aláàfin Ọ̀yọ́ ṣe báyìí?
Ẹ ṣé, èmi ti sọ nǹkan kan wípé èmi o, mo mọ̀ pé Aláàfin àti Ọọ̀ni wọn ò níjà. Mo ń sọ fact fún yín. Ní ìdílé mọ́ yìí, wọ́n lè ti pera wọn bí ẹ̀mẹ́ta tí wọ́n ti sọ̀rọ̀, táwọn ò mọ̀ o. Wọ́n sá ni máa gbé yẹn jáde fún wa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ gbogbo èyí tó wà ń lọ awuyewuye léyìí tó ń lọ yìí, bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́ ni kí wọ́n má jẹ́ kí àwa kan máa rò wípé àṣé nǹkan tí wọ́n ń wí, àṣé bẹ́ẹ̀ ni. Èmi ò ṣé ẹ mọ̀ pé èmi sọ pé mi gbà, mi ò dẹ̀ tí gbà bí mo ṣe ń sọ yìí. Àmọ́ kí àwọn fúnra wọn, kí wọ́n má jẹ́ kí a máa rò wípé àṣé bẹ́ẹ̀ ni nǹkan táwọn èèyàn sọ, àṣàkíyèsí wọn, àṣé bẹ́ẹ̀ lórí. Ìyẹn kù sọ́wọ́ Aláàfin.
Aláàfin Ọ̀yọ́ tuntun.
Ìyẹn ó kù sọ́wọ́ Aláàfin. Bẹ́ẹ̀ àgbàlagbà dẹ̀ ni wọ́n. So wọn lè, mi rò pé wọ́n lè ṣe láńgbàláńgbà rárá.
Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ilẹ̀ Ifẹ̀, awuyewuye tó ti máa ń lọ láti ọjọ́ tó ti pẹ́ àti ìjà ìwọ jù mí èmi ò jù ọ́ yìí ó ń gbẹnu tán. Nínú àwọn méjèèjì, ta ló jù?
Ẹ ṣé. Ṣé rí problem tó wà ńbẹ̀? Màá sọ fún yín sí. Ifẹ̀, a sọ pé Ifẹ̀ òye níbi ojúmọ́ tí mọ́ wálé ayé. Odùduwà, àrólé Oòduà la pé Ọọ̀ni. Ọba Ọ̀yọ́, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, àrólé ta ni? Kí wá ní nǹkan tí a fẹ́ máa wí pé a mọ̀ ta ni ó jù? Nǹkan tó fà á rèé o. Ilẹ̀ Ifẹ̀, ẹ̀sìn ló gbé dání. Ọ̀yọ́ Empire, ṣó ti yé yín nísìnyí?
Ọ̀yọ́ ilé ìgbà náà.
Wọ́n gbé ètò òṣèlú dání. Ìṣèlú yẹn táwọn gbé dání yẹn, tí àwọn òyìnbó wá dé, tí wọ́n fi ìṣèlú tí wọ́n fi pa ẹ̀sìn wa ló fà á o.
Ló fà á.
Òun ló fà á di bí mo ṣe ń sọ yìí.
Òun ló fa awuyewuye Ọ̀yọ́ àti Ifẹ̀ nípa tọ̀rọ̀ orí adé.
Òun ló fà á di bí mo ṣe ń sọ yìí. Wọ́n ká pé àwọn òyìnbó wá fi ètò òṣèlú pa ẹ̀sìn wa ni, kò lè rí bẹ́ẹ̀ o.
So ìyẹn ni pé wọ́n dá sí alágbádá báyìí.
Aláàfin Ọ̀yọ́, wọn ní máa wò ó wípé àwọn làwọn lágbára ju Ọọ̀ni tìfẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí ṣé mọ̀, nígbà tí ọ̀rọ̀ olóṣèlú ẹ bá ní ayé àkókò tá a wà yìí náà nísìn, ṣèbí olóṣèlú náà ni wọ́n kúkú ń control ọba. So tá bá dẹ̀ wò nígbà yẹn náà, Ọ̀yọ́ lé nígbà náà, ṣe mọ̀ pé wọ́n ní ọmọ ogun tó pọ̀ nígbà yẹn káàkiri ilẹ̀ Yorùbá náà ni wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà náà, tí Aláàfin ìgbà yẹn tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ ẹ̀ kan ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà yẹn náà.
Láti dá lọ́lá.
Láti dá lọ́lá. So ṣe mọ̀ agbára pé àwa la ní ọmọ ogun yẹn, bẹ́ẹ̀ tí Ifẹ̀, ẹ̀sìn ní Ifẹ̀ gbé dání.
Tá bá dẹ̀ wo ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ gan, Ọ̀rànmíyàn.
Ṣe bọ́ ṣe bí inú àwọn ọmọ Odùduwà náà ni, ṣe bí Ọ̀yọ́ àmì Ifẹ̀ náà ló ti wá. Kí wá táwa ni, ṣé bàbá ọmọ ń ju bàbá lọ ni?
Àti
Wọ́n sá ní ìdí bàbá ni àmì ìdí bàbá lọmọ ṣe kí ni ló bá kíní. Ó sì dòdì kí bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Dòdì.
Ìyẹn ni ó ń fà á tí àwọn ìfigagbága yẹn ló fi máa ń wáyé. Àmọ́ ní àkókò tá a wà yìí, ìyẹn kọ́ la need lórílẹ̀‐èdè Yorùbá. Tá a bá sì gbé yẹn dání, ìtẹ̀síwájú ò lè sí o. Ìyẹn lèmi fi ń sọ pé àgbà ajá kì í báwọ̀ jẹ́ tí mò ń sọ látẹ̀kan yẹn.
Òwe ni. Ah, ọ̀rọ̀ rẹ o. Ẹ wá sọ gbólóhùn kan láàrin ọ̀rọ̀ yẹn nípa pé àwọn òyìnbó tó wá náà dá nǹkan lẹ̀ nítorí wọ́n wá fi ètò òṣèlú
Wọ́n fi pa ẹ̀sìn wa mọ́lẹ̀.
Ẹ̀sìn mọ́lẹ̀. Wọ́n á tún wá gbọ́ gbólóhùn kan nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nígbà tí ẹ̀ ń yànnàná ìdí tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí wọn ò kí fi mú ìrùkẹ̀rẹ̀ dání, tó jẹ́ pọ̀ pa láwọn máa ń mú dání. Ẹ sọ ń bẹ̀ Ẹ ní àwọn tó jẹ́ babaláwo nígbà náà, láti fi pọ́n wọn lé, láti fi bọ̀wọ̀ fún wọn, láti fi ó jára múra àpọ́nlé wọn, ó ní ìrùkẹ̀rẹ̀. Kó tó di pé àwọn ọba wa ń lò, àwọn gan ló kọ́kọ́ lo ìrùkẹ̀rẹ̀ yẹn. Tó túmọ̀ sí wípé àṣà wa yẹn gan kì í kàn ṣe nǹkan tó kéré nínú ayé rárá. Ìyẹn nípa ìṣẹ̀ṣe ìbílẹ̀ yìí, pé agbára wà, ògùn wà. Ẹ jọ̀ọ́, ẹ kàn mí mọ̀ bí ẹ lè sọ̀kan fún wa lára agbára Yorùbá kan tó tún wà. A ní pé ká ayé pé bí à ń tún aṣọ, ṣùgbọ́n káwọn kan fi mọ̀ yẹ mọ̀ pé wọ́n ní ògùn bá dáni lójú àfi gbárí ni.
Ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba là ń sọ, wípé à ń bọba lọ́wọ́, à ń ṣe nǹkan kan. Tí ọba bá wọ ìpèbí, gbogbo agbára tí báwọn bàbá wa onífá yìí náà, àwọn bàbá wa tí wọ́n lágbára lóríṣiríṣi tó jẹ́ adáhunṣe oníṣègùn, báwọn náà ni wọ́n máa ró ọba lágbára mọ́.
Àwọn ló ń rú ọba lágbára nípèbí.
Wọ́n máa ró ọba lágbára lóríṣiríṣi.
Pẹ̀lú gbogbo agbára tó wà.
Àwọn àsán burúkú tó jẹ́ pé tó bá porí ọba, ìwọ tó bá porí ọba níbi orí àfọ ẹ̀pà ni. Gbogbo àwọn agbára tí Yorùbá.
Ẹ jọ̀ọ́ níbẹ̀ yẹn, ẹ má bínú pé èèyàn lè kàn máa pe orúkọ èèyàn kan kórí dẹ̀ fọ́ ní ẹ̀pa.
Ah! Ẹ má ẹ ṣe rí, ẹ má jẹ́ ká.
Kí wọ́n tọrọ rọrùn.
Ah, ó lágbára o. Ìdí nìyẹn tó jẹ́ pé ipò tá à ń pè ní ipò ọba, ipò ńlá ni. Kódà kọba má ní kán lọ mú ọba ní orí ọ̀pẹ níbi títí ń kọ̀pẹ, kán mú wọ ìpèbí kó jáde, ó ti dolówó tó bá dìde wọ pẹ̀lú.
Ìyẹn ní gbogbo nǹkan lọba ní.
Gbogbo ètò, gbogbo, kò sí nǹkan tí wọ́n ní fi ro lágbára tán.
Alábàjọ tí Yorùbá fi pòwe pé wọ́n fi ọ́ jẹ ọba, o tún wá wà wúre.
O tún wà wúre.
Ẹni tó fẹ́
Ẹni tó fẹ́ dolódùmarè ni. So gbogbo nǹkan. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn bàbá wa láyé àtijọ́, a gbọ́dọ̀ máa kóyan wọn kéré. Àwọn babaláwo tí ìlú ò bá rújú, tí kò tùbà, tí kò túṣẹ́, àwọn ni àwọn ọba máa ké sí, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Wọ́n á dífá, wọ́n á sọ ẹ ṣètùtù báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ìlú á dẹ̀ tùbà, á dẹ̀ túṣẹ́. Ṣékà ni wọ́n. Bí ìgbóná bá wọ ìletò kan, àwọn bàbá wa wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, tó jẹ́ pé àlìjọ̀nú burúkú yẹn á lọ. Ṣékà ni wọ́n ń ṣe. Gbogbo wọn yẹn, wọn ní lọ ọ̀run re o, àbí? Nítorí nǹkan wọ́n fi kàjó wa nìyẹn. Wọ́n ní wọ́n fi èèyàn rúbọ. Èmi ò sì tí ì rí ibìkan tá a ti dédé kàn dédé múyàn nípa àpá ìyàkà nítorí àwọn ìtàn àtẹnudẹ́nu kan. Dẹ́rùdẹ́rù náà ni àwọn bàbá wa láyé àtijọ́ tí wọ́n ń fi àwọn nǹkan kan ṣe. Ẹ wo irú kí obìnrin kú toyúntoyún láyé ìgbà yẹn, nǹkan burúkú ni, ìṣẹ̀lẹ̀ burúkú ni. Ṣé ẹ mọ̀ pé wọn ò ní fẹ́ sin pẹ̀lú oyún pẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní kí wọ́n gbé lọ gbòòrò, wọ́n lọ ṣe operation. Irú tí wọ́n ń ṣe náà ní hospital láyé ìsinyìí náà ni. Kí ló dé tí a ṣe sọ pé wọ́n ń ṣe ní hospital yẹn nǹkan burúkú ni, tí wọ́n máa fi yọ ọmọ yẹn kúrò kí wọ́n tó lọ sin òkú. Ìyẹn làwọn náà máa ń ṣe ńgbà náà.
Ìyẹn pé Yorùbá gan ní technology tiwọn.
Wọ́n á gbé e lọ, wọ́n á lọ yọ ọmọ yẹn kúrò bẹ́ẹ̀. Kódà nínú àwọn ìtàn àtẹnudẹ́nu àwọn baba ńlá wa kan, á ti rí irú ẹ̀ tó jẹ́ pé ọmọ yẹn yè.
Ọmọ yè.
Ọmọ tí wọ́n bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ tí wọ́n gbé lọ gbòòrò, tí wọ́n dẹ̀ ṣe, tí wọ́n ṣe operation yẹn, ọmọ yẹn dẹ̀ wà.
Ibo gan ni gbòòrò? Torí táyàn bá ń gbọ́ ìgbòrò ìgbòrò, wọn ìwọ̀n kò bí àánú gbó kìjikìji kan.
Igbó orò ni là ń pè ní ìgbòrò.
Gbòòrò.
Ibi tí orò ti ń jáde náà là ń pè ní ìgbòrò.
Ilẹ̀ agbára nìyẹn.
Ìgbòrò yẹn, wọ́n máa ya ibì kan sọ́tọ̀ láti rí pé Bóyá nǹkan àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀, irú ibẹ̀ ni wọ́n máa ń kórú àwọn òkú bẹ́ẹ̀ lọ. Ẹni tí ṣànpọ̀nná pa, Yorùbá gbàgbọ́ pé a gbọ́dọ̀ sin sílé, so irú gbòòrò yẹn ni wọ́n á lọ sin sí.
Ó dàbí cemetery ní ìsìn.
Á dààmú yẹn. Ẹni tí omi gbé lọ, tí wọ́n mú, tí wọ́n rí yọ, tí wọ́n rókùú ẹ̀ yọ, Yorùbá pé a gbọ́dọ̀ sin etí odò ńbẹ̀, wọ́n á lọ sin sí. Ṣé ẹ rí gbogbo àwọn nǹkan yìí náà ni Yorùbá ní, òun náà sì ni òyìnbó tẹ̀lé. Wọ́n wá condemn tiwa yẹn gangan. Àwa modernize tiwa yẹn làwa modernize, làwa condemn ẹ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe ò dáa. So lórí ìbéèrè yín yẹn, àwọn bàbá wa ní ayé ìgbàanì, àwọn nǹkan tí wọ́n fi ń ró ọba ní agbára ó pọ̀. Kódà ẹni tó dédé nawọ́, tí ọba nawọ́ sí gan, téèyàn ń bọwọ́ ọba, ah, get as e be o. Ẹ rí i pé nígbà yẹn, ẹ wo irú Aláàfin Ọ̀yọ́ kan pẹ̀lú bàbá wa kan náà tó fẹ́ rí Aláàfin Ọ̀yọ́ fín ní Ìbàdàn,
Bọ̀dé Thomas.
Bọ̀dé Thomas. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí. Irú àwọn agbára tí ọba ti nínú ìpèbí òun nìyẹn.
Ó lágbára.
Mọ́ gbó orí igbó náà ni.
Di gbogbo gbó gbó gbogbo.
So ẹ wá wo irú àwọn agbára yẹn. Ṣé mọ̀, a gbọ́dọ̀ máa fi ọ̀wọ̀ tó tọ́ àti tó yẹ fún àwọn ọba wa ni. Àwọn ọba wa, wọn kì í kóyán àwọn bàbá aláwo, wọn kóyán wọn kéré o. Wọn kóyán ìṣẹ̀ṣe, wọn kó kéré o. Èyí tó bá ń kóyán ìṣẹ̀ṣe kéré, á jẹ́ àwọn ọba, kí ni wọ́n ti ń pè, ọba olóṣèlú tí wọ́n kàn yàn, tí wọ́n kàn fi bẹ́ẹ̀, tí ó wọ̀ pèbí ju bóyá bí ijọ́ 2 àbí ijọ́ 3 lọ. Nínú ìpèbí gan, nǹkan wọn bá ní kó gbẹ léyìí, kó ṣe léyìí, kó ṣe, á ní ojú ti mọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ. Irú ọba bẹ́ẹ̀ náà ní oríṣiríṣi náà ló máa ń ṣẹlẹ̀ sí láwùjọ.
Ah, ọ̀rọ̀ rèé gbáǹkọ́gbè. Olóyè Yunus Odùṣínà, ẹ ṣeun. Bó tiẹ̀ pé ní abala ibi tí a ti mọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ ṣẹ́wó ìbò mọ́lẹ̀ ọ̀dà.
Àmì ìṣẹ̀wé ìbò mo sọ ohun tó yẹ kí n sọ ńbẹ̀ yẹn náà.
Ṣùgbọ́n ẹ ra dọ́gbọ́n. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Mo sọ.
Wọ́n ní agbófinfo ní máa pariwo. Ẹ̀yin bàbá wa ní o tó tó ṣe bí òwe o. Ẹ mọ̀ pé bí èèyàn bá fẹ́ lọ pọnmi lódò tàbí wọ́n fẹ́ lọ da ẹmu níbi tán ti ń tán bá kó àwọn kèrègbè ẹmu dání, gbogbo wọn máa pariwo ní gbórógbórógbórógbórógbóró. But tán bá ti tómi bá ti wà nínú ẹ̀ tàbí wọ́n ti bu ẹmu sínú ẹ̀, gbogbo ẹ̀ á kò ní pariwo mọ́. Wọ́n sọ pé àgbọ́fìfo ní máa ń pariwo.
Àfi sùúrù.
Tọ́ ẹ̀yin bàbá wa, tó tó ṣe bí òwe o.
Ẹ pa mí o.
A mọ rírì yín. Tọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ ti ń sọ nínú àwọn ọ̀rọ̀ yín, àmọ̀ràn sì ń fara hàn. Ṣùgbọ́n ẹ tún fi ọ̀rọ̀ kanídìí gẹ́gẹ́ bí àmọ̀ràn ká máa ṣe lọ lórí ètò.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí ọmọ Oòduà tòótọ́, èmi rọ àwọn bàbá wa lọ́balọ́ba wípé kán jọ̀ọ́ o, kán má fetí sí awuyewuye àwọn tí wọ́n bá fẹ́ dá rúkèrúdò sílẹ̀ láàárín wọn lórí social media o. Wọ́n jọ̀ọ́, èmi fẹ́ kí àwọn bàbá yìí wọ́n fi àpẹẹrẹ rere wọ́n fi lélẹ̀ fún wa, kí àwa tí a jẹ́ ọmọ wọn, káwa náà ká lè ní courage, ká lè ní ìgboyà láti sọ pé yes, ibi báyìí là ń lọ, ibi tá a dẹ̀ ń lọ ibi ire ni.
Ìgboyà.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá, ẹ kẹ́ ẹ pẹ́. Ẹ wá dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́, ipò tẹ́ ẹ dì mú nílẹ̀ Yorùbá wa ń bí. Bákan náà, nọ́mbà yín, torí a lè ráwọn tó fẹ́ pè yín, tó fẹ́ béèrè àmọ̀ràn, tó fẹ́ kàn sí yín.
Ẹ ṣé. Orúkọ mi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkè Tuntun lábẹ́òkúta ni mo jẹ́. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi 0803427.
5939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun o, olóyè Yunus Odùṣínà. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ màrè o. Gbogbo ohun tó ń fa ọ̀wù ọ̀wù láwùjọ wa, ẹ jẹ́ á farabalẹ̀ ṣíà ẹ̀ bẹ́yìn náà ṣe gbọ́ fáwọn ẹlòmíì, torí ẹ̀kọ́ ńlá òun ni à ń kọ́ láti bí o. Èmi gan rí ọ̀pọ̀ nǹkan jèrè láti inú ìfọ̀rọ̀wánilẹ́nuwò àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì lónìí
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.